Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2022, èyí tí a gbé jáde sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 8P. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà: sísún ìdìbò síwájú yóò fa ogun ẹlẹ́yàmẹ̀yà. Báyìí ni Olúwa wí, wò ó. Ǹjẹ́ ọ̀pọ̀ nínú àwọn jẹgúdújẹrá pásítọ̀ wọ̀nyí, ṣé wọ́n ò rí ògo ìdìbò tó ń bọ̀ yìí? Ọmọ ènìyàn, níbi ọdún kan sẹ́yìn, èmi Olúwa wí pé kò ní sí ìdìbò ní ọdún 2023, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni Olúwa ó sọ bẹ́ẹ̀. Ṣé o rí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí? Dùgbẹ̀dùgbẹ̀ ńlá kan ń bọ̀, èyí tí ó mú kí wọ́n sún ìdìbò yìí síwájú. Wò ó, ìdìbò fún ààrẹ kò ní wáyé o. Tí ìdìbò fún ààrẹ ò bá sì ti wáyé, òun ni yóò jẹ́ kí èyí tí ṣe ogun ẹlẹ́yàmẹ̀yà ó ru. Báyìí ni Olúwa wí, àwọn Haúsá ò ní gbà o, bẹ́ẹ̀ sì ni àwọn Yorùbá náà ò ní gbà. Ṣùgbọ́n ọ̀nà àwámárìdí ni èmi Olúwa yóò gbà lórí ọ̀rọ̀ Nàìjíríà nípa ìdìbò 2023. Èmi Olúwa yóò rìn ní ọ̀nà tó kọjá ọgbọ́n, ìmọ̀ àti òye ènìyàn. Ẹ sọ fún àwọn òdùpò díje kí wọ́n wá ẹ̀mí mímọ́. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún gbogbo àwọn òdùpò díje tó bá nífẹ̀ẹ́ ara wọn kí wọ́n wá ẹ̀mí mímọ́ rí, kí wọ́n wá àwọn olóòótọ́ ènìyàn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́, kí wọ́n wá àwọn ènìyàn tó wà nínú ẹ̀mí, kí wọ́n má ṣe lòdì tàbí kọ ohùn èmi Ọlọ́run. Bí ò ṣe bẹ́ẹ̀, àwọn wọ̀nyí yóò kábàámọ̀ o. Kí ọ̀rọ̀ àwọn òdùpòdúje yìí kó má bàa dàbí ẹni tó sáré ìje ṣùgbọ́n tí kò parí ìdíje yìí pẹ̀lú ẹ̀mí rẹ̀. Ọmọ ènìyàn, ìdájọ́ yóò rú lórí gbogbo àwọn òṣèlú wọ̀nyí. Àlàáfíà. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.